Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fún ọ lẹ́gbẹ̀gbẹ̀, iPhone 1 lẹ́gbẹ̀gbẹ̀, iPhone 2 lẹ́gbẹ̀gbẹ̀, ó yá, fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Ó yá, nawọ́ ẹ̀ sókè, ó yá, nawọ́ ẹ̀ sókè. Tó bá ga nínú ayé, ó yá, nawọ́ ẹ̀ sókè. Tó bá ga nínú ayé, ó yá, nawọ́ ẹ̀ sókè. Tó bá ga nínú ayé, ó yá, fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. iPhone 1 lẹ́gbẹ̀gbẹ̀, iPhone 2 lẹ́gbẹ̀gbẹ̀, ó yá, fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Ẹ̀yin tẹ́ ga nínú ayé, Ìyábọ̀ Òjó, àwọn gangan ti rí àwọn tó ga nínú ayé. Ẹnu ò ṣe tẹ́ wá ń gbọ́, ẹnu ò ṣe, ẹnu ò ṣe. Ariwo kọ́ ni music o, empty barrel ló máa ń pariwo. Ariwo kọ́ ni music o, ẹnu ò ṣe, ẹnu ò ṣe yéé. Ariwo kọ́ ni music o, empty barrel ló máa ń pariwo. Hey, ariwo kọ́ ni music o, ẹnu ò ṣe. Ah, party yẹn ìṣòkò olòṣì ẹ̀dá, ẹni tí wọ́n fowó tọ́, àwọn olòṣì tó wà nínú òtòṣì ẹ̀dá, àwọn ló máa ní party yẹn ò dáa. Party yẹn dùn, ìṣòkò. 11 past 11 o, Ọlọ́run, 11 past 11 o. Kò ń ṣe àwọn 11 alágbo lélẹ́yìí o. Ọlọ́run ọba ń gbọ́, 11 past 11 o, 11 past 11. Ah, àwọn eléyìí ò ń ṣe àwọn ti Kano Street o. Àwọn èèyàn ìṣòk ìṣòk. Gbogbo Facebook dàrú, gbogbo Facebook dàrú. Oh my God! Ìwọ tó o ní hangover lórí party yẹn lánàá, nawọ́ ẹ̀ sókè. Tó jẹ́ pé o ní hangover, mò ń bínú lọ́wọ́lọ́wọ́, mo dẹ̀ ń para. Ìwọ tó o ní hangover, ṣé ẹ ti rí àwọn personality tó wá sí party yẹn? Kò ń ṣe àwọn personality agbọ́tikúyọ̀ o, kò ń ṣe àwọn personality orí $1 $1 o. Ẹ wo àwọn tó wá sí party yẹn lánàá. Oh Jesus, kò lè yé yín, kò yé yín. Ẹ wo party yẹn, ẹ rí pé kò ń ṣe àwọn personality agbọ́tikúyọ̀. Ẹ̀yin ò rí ni? Ẹ̀yin ò rí pé àwọn personality tó wà ń bẹ̀, àwọn personality governor, àwọn personality president, àwọn personality ó ní hundred hundred dollars, hundred hundred dollars iṣu. Àwọn tó wọṣọ tó dáa ni o, kò ń ṣe àwọn aláǹkárá tó ń fò lókè. Ẹ fún mi ní 5 minutes yín, ẹ jọ, ẹ fún mi ní 5 minutes yín láàárọ̀ yìí. Oh my God, oh my God! Ẹ̀yin èèyàn, ẹ bá wa ṣí ẹ̀ṣọ́, yóò máa dùn mí gan tẹ́ ẹ bá ṣí ẹ̀ṣọ́ yìí. Ẹ ṣí ẹ̀ṣọ́ yìí, ó gbá ski gan yìí ṣókò. Ọlọ́run má jẹ́ àṣẹ̀sìn ẹ̀sìn ìgbà ski. Ó máa bá ò last ni Rizzozo máa bá ò last. Ọlọ́run, Ìyábọ̀ máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀ last. Ọlọ́run, ṣó ti rí ìgbésí ayé ẹ wo? Ṣó ti rí àná tán ṣe ń ṣe party yẹn lọ? Mo wá lọ sórí péjì ẹ ní Instagram, bó o ṣe bẹ̀rẹ̀ ayé ẹ, àwọn òtòṣì lẹ́jọ́ bẹ̀rẹ̀. O ò léèyàn kankan nínú ayé. Tó bá téèyàn kan bá tó bá ṣe bẹ́ẹ̀ èèyàn kan jà, wá sọ pé à wọ́n fẹ́ mọ àwọn tó súnmọ́ ni. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ, òtòṣì ni àwọn èèyàn tó ń bẹ́ẹ̀ ṣe. Ọlọ́run, mo ní gbogbo evidence yẹn lọ́wọ́ lánàá. Wàláì, ara ń ro mi, ara ń gbé mi báyìí láti máa dà síta. Mo ní àwọn evidence yẹn. Àwọn òtòṣì ló bẹ̀ tó láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbèsè ayé ẹ. Kò só lórí èèyàn kankan nínú gbèsè ayé ẹ. Ẹnu ló fi ń ṣe, ẹnu ẹnu ló fi ń kígbe, ariwo lásán ló máa ń ké. Ìyábọ̀, gbà, mo gbé fún ẹ. I throw salute for you, honestly speaking. Orí eléyìí, ah, Ìyábọ̀ Òjó jẹ wọn mọ́, bàbá ẹ̀ náà jẹ wọn mọ́. Ìyábọ̀ Òjó tún, ah, ẹ̀yin single mother, ẹ kọ́gbọ́n, ẹ kọ́gbọ́n lára Ìyábọ̀ Òjó. Mo dẹ̀ máa ń sọ fún yín, ẹ má lé bàbá ọmọ yín dànù, ẹ má lé bàbá ọmọ yín dànù. Ẹ wo bó ṣe yẹ Ìyábọ̀ Òjó.
Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ló ń súre fún Ìyábọ̀ Òjó, títí kan àwọn ọmọ Yíbò. Wọ́n ṣàdúrà fún ni pé so ó gba ọkọ ẹ̀ láyè. Ah, abiyamọ nìyẹn, abiyamọ nìyẹn. Ẹ wo bàbá Priscilla, inú Priscilla ń dùn, inú ẹ̀ ń dùn ni, inú ẹ̀ ń dùn. Báwo lẹ ṣe máa bímọ? Èèyàn méjì ló bímọ nítorí pé kò fẹ́ ẹ mọ́. Ìyẹn ò míì pé kọ́ máa wà nínú ayé ọmọ ẹ. Ìyẹn ò míì pé kọ́kùn yẹn máa wà nínú ayé ọmọ ẹ. Ẹ̀yin obìnrin, ẹ lọ kọ́ ọgbọ́n nínú fídíò. Ẹ lọ wo marriage yẹn lánàá, kẹ́ lọ kọ́ ọgbọ́n, ẹ lọ kọ́gbọ́n bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé àwọn ọmọ yẹn ti wà pẹ̀lú bàbá wọn for donkey years, ló ti jọ ní rapport. Ẹ mọ̀ pé àwọn ọmọ yẹn, wọ́n ti jọ ní rapport for donkey years pẹ̀lú bàbá bàbá yẹn. Ẹ mọ̀. In fact, guys, I'm too past, I'm too, mo ní hangover lánàá yẹn. Party yẹn fún mi ní hangover. Láì mutí, ọtí ń pa mí. Láì mutí, mo ní hangover. Mo sọ fún àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́, mo personally sanwó fún àwọn èèyàn tó bá mi ṣiṣẹ́ lánàá ni, because I'm a update àyà àwọn ajá mi. Need any voice. Ẹ má ṣe voice, ẹ kàn máa true, ẹ máa send ẹ, ẹ máa dá sí mi. Àwọn tó wà tó gbáski gan, àwọn tó máa milẹ̀ jìjìjì, ọmọ, it shook me. Tó bá dà mí báyìí, tẹ́lẹ̀ bá dà mí báyìí, tẹ́lẹ̀ dà mí báyìí, èmi gan shock. Ó shock mi ni pé yẹ kò sí abiyamọ tí ò ní gbọ́wọ́ gbórí pé àní pé tí ọmọ mi sẹ́ẹ̀ kó ju eléyìí lọ. Kò sí abiyamọ náà tó máa sọ pé òun jí abiyamọ tó máa ní pé òun ò fẹ́ fi irú Priscilla tọrọ. Ẹ lọ gbé wedding náà jáde nínú Nàìjíríà tó bí ti wedding Priscilla lánàá. Ẹ lọ gbé jáde. Àwọn olóríire èèyàn ló wà nínú ẹ. Ẹ lọ gbé jáde, kò sí. That wedding is talk of the town. The whole Nigeria stand still for Priscilla wedding. Wọ́n dúró tán. The whole Nigeria, wọ́n ń gbé private jet wọlé anyhow ni. Ẹ lọ gbé jáde, kò sí. For you to know that wedding is an achievement alone. Priscilla, a máa wá bẹ kó mọ ìbejì làǹtìlanti ọmọ ìṣòro. In fact, Priscilla ó ní ìyá tó dáa. Ìyá ẹ̀ tí wàá surround ara ẹ̀ pẹ̀lú àwọn èèyàn personality nínú ayé. Ìyá ò fọ́nbù. Ìyá ẹ̀ kò kí ń pariwo lójú títì, kò kí ń pariwo lórí social media. Ó mọ àwọn tí mo mọ̀, you know who I know. Kò kí ń sọ bẹ́ẹ̀. Àná la mọ àwọn tí Ìyábọ̀ Òjó mọ̀. Àná la mọ ẹni tí Ìyábọ̀ Òjó jẹ́ nínú ayé. Àná la mọ̀, àná la mọ ẹni tó jẹ́ Ìyábọ̀ Òjó, queen mother da mother di mother da mother di mother tó balẹ̀ yáyáyáyá láyàyà láyàyà láyà wọn jẹ́. Àná la mọ̀ tóun gangan ni queen mother. Ẹgbẹ́ fún, ẹgbẹ́ fún, kẹ́ show love ẹ̀ fún single mother. Ọ̀rọ̀ yìí dálé lóyún lórí gan o. Ẹ̀kọ́ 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 àti ẹ̀yin bàbá olórí burúkú tẹ máa abandon àwọn ọmọ yín. Ẹ̀kọ́ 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 ẹ̀kọ́. Ìyábọ̀ Òjó ó single-handedly, àmọ́ yìí pé wọ́n jọ co-parent àwọn ọmọ yẹn ni o. Ṣùgbọ́n èyí tó ṣe nínú ìgbésí ayé àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn ò máa jalè. Priscilla ò máa ṣaṣẹ́wó. Priscilla ò máa ṣaṣẹ́wó kó tó wọ́kọ̀ fẹ́. Priscilla ò máa ná gbàrà, kò máa ná gbòòrò. Kò yé yín sí. Kò máa gbé pure water lé Priscilla lórí pé kó lọ kiri káwọn lè jẹun. Òun ló ṣe gbogbo iṣẹ́ yẹn pé òun máa kiri pure water, òun máa kiri ata káwọn ọmọ òun lè jẹ́ èèyàn. Nǹkan tó ń pè ní iṣu ọmọ àjìnà fún ẹ̀jẹ̀ pé nǹkan tí wọ́n là kọjá, ọmọ ẹ̀ gbọ́dọ̀ là kọjá, nítorí pé o ti kiri pure water, o fẹ́ kí ọmọ tiẹ̀ náà kó kiri pure water. Ó mú gbogbo owó yẹn, ó mú gbogbo owó yẹn, ó fi rán ọmọ ẹ̀ lọ sí school gidi. Ẹ wo ìgbà tó wá sanjọ́ fún olórí burúkú kan wá wà níbí kan, á ní pé kí ló ń ṣe. Wọn ò lè ṣe nǹkan ayọ̀ nínú ilé ẹ̀. Ilẹ̀kùn ayọ̀ ò lè dùn nínú gbèsè ayé ẹ̀, ògbésí ayé ẹ̀, ògbésí ayé ẹ̀.
Obìnrin obìnrin nìyẹn. Guys, àgàgà yín single mother tó jẹ́ pé nǹkan kékeré báyìí ni ẹni tó bímọ fún yín máa ṣe fún yín, ẹ máa tì í dànù, ẹ ní jẹ́ kó wá ní access sáwọn ọmọ ẹ̀ mọ́. Ẹ lọ fi eléyìí kọ́gbọ́n. Ṣó yẹ Priscilla àbí kò yẹ Priscilla pẹ̀lú bàbá ẹ̀ lánàá? Ó yẹ. Ó lè ra bàbá mi. Bí màá ṣe ń sọ fún àwọn ọmọ mi, I can never show you any other man except your father. This is your father. I can never tell me ní ever sọ nǹkan tí bàbá ọmọ mi tó ṣe fún àwọn ọmọ mi. Àwọn ọmọ mi á fojú ara wọn rí i nígbà tí wọn ò ní jẹ́ ọmọ kékeré títí láíláí. Wọ́n máa fojú ara wọn rí i. Àgàgà ẹ̀yin òbí tẹ́ máa gbé àwọn ọmọ yín jókòó bíi pé àwọn ọmọ yẹn jẹ́ ẹgbẹ́ ẹ, tó máa máa sọ story bàbá wọn fún wọn. Kọ́gbọ́n. Kí ló ń gbìn sínú ìgbésí ayé àwọn ọmọ yẹn? Ó ń gbìn igi oró. Ṣé kò yẹ? Igi oró tó máa wó pa ẹni o, kò ń ṣe pé kó máa wó pa bàbá wọn, torí pé tó bá yá, tó bá yá, bàbá wọn tóun ti torí ẹ̀ gbé wọn sá fún, àwọn ló máa padà lọ sọ́dọ̀. Ṣé o ti rí bí Ìyábọ̀ Òjó ṣe ṣe? Ó ṣe ní 50-50. Kò sọ yí pé o gbọ́dọ̀ hate bàbá ẹ̀. Ó jẹ́ kí àwọn ọmọ yẹn mọ ẹni tí bàbá wọn jẹ́ by themselves. Ṣe pé iṣẹ́ tó ṣe, ẹlòmíì ò lè gbàjẹ lọ́wọ́ ẹ̀, òun ló ń jẹ́ fún ara ẹ̀. Nǹkan tí máa ń sọ fún yín nìyẹn. Ẹ má gbé àwọn ọmọ yẹn sá. Àgàgà tó bá wà ní kékeré, jẹ́ kó mọ ẹni tó jẹ́, jẹ́ kó mọ ẹni tí bàbá wọn jẹ́ láti kékeré. Má sọ story fún wọn, wọ́n mọ story yẹn by themselves. Ìwọ ò mọ̀ pé ìwà ò kí ń foníwà sílẹ̀, èéfín nìwà. Ó di dandan, ò bá dọwọ́ bò ó kí bàbá wọn máa sọ pé nítorí pé wọ́n gbé lọ́dọ̀ òun 2 days, 3 days tó máa lò pẹ̀lú bàbá wọn, tó ń bá fẹ́ mọ ẹni tí bàbá wọn jẹ́, wọ́n máa mọ̀. Àwọn ọmọ yẹn wà very very intelligent, so that wàá lè jẹ wọn mọ bí Ìyábọ̀ Òjó ṣe jẹ wọn mọ báyìí. Ṣé kò yẹ? Ìgbà tí bàbá wọn tó ń ṣe yàmàyàmà pẹ̀lú ẹ, àwọn ọmọ yẹn lè má rí òun nídìí láti sọ ọ́, because ìgbà míì wàá tún fi iyọ̀ sí, wàá tún fata sí. Single mother míì, ẹ lọ kọ́gbọ́n, ẹ yí padà. Èèyàn méjì ló bímọ. Má ṣe bíi pé ah no, àgàgà yín, ẹ máa máa prevent, ẹ máa máa ẹ ní jẹ́ kí bàbá ọmọ yín kó àwọn ọmọ yín, nítorí pé ó fi ẹ́ sílẹ̀, ó lọ fẹ́ yàwó mi. Ara màmá ta ẹ ṣé òbí ara tó ń ta yẹn, ẹlòmíì ò ní fẹ́ ẹ ni. Tó bá ignore, tó dànù, alálùbáríkè ènìyàn máa wá fẹ́ ẹ. Gbà tó bá dó ẹ̀ pa síbẹ̀, ò ní rá lálùbáríkè because ó ń bínú. The more tó ṣe ń wọṣọ tó ò fine, èèyàn gidi ò lè rí ẹ, ò ní look nice. Ṣé kò yẹ? But tó bá let go, èèyàn gidi á rí ẹ. Èyí tó sọnù yẹn, èyí tó dájú lọ ló máa wá. But tó o bá let go, same pattern ló máa máa wá sínú ìgbésí ayé ẹ. Same pattern ẹni tó fi sílẹ̀ ló máa máa wá. The same pattern of that person òun ló máa máa wá. Look at Ìyábọ̀ Òjó. Look at her tomorrow, yesterday. Ó yẹ bàjẹ́. That man can willingly, ó ná Ìyábọ̀ Òjó ní dollars. Bàbá tó bí Priscilla, ó ná Ìyábọ̀ Òjó ní dollars. Dollars ló ná. Ẹ ló mà ẹ ti wà ní ọ̀dọ̀ wa yẹ, ẹ máa bọ̀ nínú DA8. Ẹ jẹ́ ń send ẹ̀ sí DA14 5PD, DA14, DA14 5PD, number 1A, every road. Yeah, 5PD. Ẹ máa rí tán kọ Easy and Forwarding Limited sí iwájú ẹ̀. Ẹ ti débẹ̀, ẹ ti wà ń ta nìyẹn jẹ́. 14 5PD. Yeah, 5PD, 5PD, Papa David. Yeah, all right. Ṣé kò yẹ yín sí? Guys, I'm super super duper. I have to go. Change your way. Lizzy, how market? Pẹ̀lú bó ṣe sá lọ sọ́dọ̀ bàbá lábúlé, odindi 2 days ló ti lọ fi ṣògùn. How market?
We celebrate Priscilla like never before. Odindi 2 days ló fi lọ ṣògùn lọ́dọ̀ Babalábúlé. I told you, you need to repentance. You need a repentant heart. Yeah. Kán tó lè gbà ẹ́ wọlé nínú society, or else gbogbo ayé ẹ ló máa ma wà disgrace. Òye yà, disgrace máa ma fall down you ni. Òye ẹ, nígbà tó lọ ṣògùn, ó mọ nǹkan tí mo sọ. Àfi tó bá jẹ́ pé Priscilla ó ṣẹ̀ bọ̀, tó bá jẹ́ pé Priscilla ò ṣẹ̀, Ọlọ́run ọba ń gbọ́, ó máa lulẹ̀ last ni. Ó dẹ̀ lulẹ̀, ó dùn mọ́ mi, ó dùn mọ́ mi. Àfi tó bá jẹ́ pé Priscilla ṣẹ̀, àdàbí tí mo lò fún ẹnìyẹn pẹ̀lú oògùn tó lọ ṣe tó fi wá sórí social media. Àdàbí tó bá jẹ́ pé Priscilla ṣẹ̀, àdàbí tó bá jẹ́ pé Priscilla òun ló ń jẹ́ kó máa ṣẹ̀sìn, òun lògùn yẹn máa ṣe. Oògùn yìí ò ṣe. Kò sí ẹnì kankan tó gba ìtìjú níbẹ̀. Everybody was smiling. Wọ́n jẹ́ ìwọ náà wò ó, wọ́n kàn wọ́n, kò sí agbọ́ ti kú yọ̀ ń bẹ́ẹ̀. Ó ti yẹ, kò sẹ́ni tó ná $1 ń bẹ̀. Ìwọ náà wo gbogbo àwọn celebrity, aṣọ tó ń da lọ́wọ́, kò sẹ́ni kankan tó fẹ́ hide ojú ẹ̀. Nobody tó fẹ́ hide ojú wọn nígbà tó ń wá sọ́dọ̀ ẹ̀. Wọ́n fẹ́ wọ́n hide ojú wọn ni. Wọ́n ò wọṣọ gidi wá, wọ́n ò dress nice. Àwọn little celebrity tó wá, ó pè wọ́n fi tipátipá wá ni. Wọ́n fi tipátipá wá, àwọn bíi mẹ́ta tó wá, wọ́n fi tipátipá, wọn ò wọṣọ gidi. Owó oúnjẹ bó ṣe pọ̀ yanfanyanfa, wọ́n fún wọn lóúnjẹ yamayama ni. Oúnjẹ pọ̀ yamayama, gbogbo ṣe fún wọn lóúnjẹ yamayama. Enough. O gbọ́ iye tán gba hall yẹn ni. O gbọ́ iye tán gba hall yẹn, wọ́n ló kọjá 50 millions. O gbọ́ iye tán gba hall yẹn. Wọn ò ṣe ní tennis. Ọ̀rọ̀ pọ̀ nù mí, ọ̀rọ̀ pọ̀ bọ̀, customer fẹ́ wọlé. Wọn ò ṣe ní tennis football match, kò yẹ.